Ọmọ ìyá mi, Ìmáàmù Àgbà Ògbómọ̀ṣọ́, a jọ sọ̀rọ̀ lánàá. Council for Islamic Preacher àti raise committee lórí ọ̀rọ̀ ọjà yìí ká tó bẹ̀rẹ̀ Ramadan. Chairman committee yẹn, ó ní Alhaji Ọlọ́run ló mẹ́rú ẹ̀ lẹ́dẹ̀. Wọ́n ti pe imam, wọ́n ti pe àwọn apá kejì. Èmi gangan ni mo sọ yí pé tí mo bá ti kúrò nínú Ramadan, mo ń bọ̀ wá rí bàbá wa Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́. À ń bọ̀ wá rí gbogbo àwọn àfáà wa, àwọn bàbá wa Rọ́bì Tátòlẹ̀ Àìmọ̀. Àwọn ni wọ́n ní Council for Islamic Preacher tá à ń pè ní Itihad. Gbogbo iṣẹ́ tá a bá fi jẹ́ ń bẹ̀, iṣẹ́ Rọ́bì Tátòlẹ̀ Àìmọ̀ ni, torí àti gbà pé Rọ́bì Tátòlẹ̀ Àìmọ̀, àwọn ni ẹ wà lókè, àwa Itihad àwà lábẹ́ wọn, pẹ̀lú àṣẹ bàbá Mudiru Markaz adamallahu ayatahu wa dawlatahu. Bàbá Mudiru ní tí mo fẹ́ ní àsìtẹ̀lé tiwọn. Wọ́n ní táwọn fẹ́, ẹ̀yin Itihad, ẹ máa bọ̀ wá sí Rọ́bìtà, ẹ máa ṣe Itihad yín lọ lẹ́gbẹ̀ẹ́ kan, bẹ́tẹ̀ wà nínú Rọ́bìtà nítorí ọjọ́ ọ̀la. Ẹ wo làákàyè tí bàbá lò láti fi control wa nígbà tó jẹ́ pẹ̀lú mi ń bẹ, tó jẹ́ pé àwọn ní ẹjọ́ dá ẹgbẹ́ mi sílẹ̀, tẹ́gbẹ́ yẹn dẹ̀ popular fẹ́ ju Rọ́bìtà lọ́dún ní àárọ̀, tó jẹ́ pé àwọn ni wọ́n ń kó wa lẹ́sẹ̀ lọ́dọ̀ bàbá Mudiru. A ti gbà fún wọn. À ń bọ̀ lẹ́yìn Ramadan. Mo bẹ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́, díẹ̀díẹ̀ lọ̀rọ̀. Alágbára kì í sọ̀rọ̀ tán, alágbára kì í bínú tán. Ẹ rántí pé bọ́ba yẹn bá jẹ́ Christian jù bẹ́ẹ̀ lọ, ọba ni. Kódà bó ní case ní kóòtù, ọba sì nílé ni. Ẹni téèyàn ń bájà tó dákẹ́ tí ń wòran, ó burú jẹni tó jáde tó sọ̀rọ̀ lọ o. Ẹ jẹ́ ká fọgbọ́n ṣe é. Ẹ já fún ọba ní respect ọba níwọ̀n ìgbà tó jẹ́ pò náà lọ́ba tá a mọ̀ lásìkò yìí. Gbogbo ń tó lọ́jú yìí is something tọ́lọ́ ń lè yanjú, kò tí ì lè kọjá ń tó lè yanjú. Ọ̀rọ̀ ẹnu lọ́mọ Ádámù fi máa arrest èèyàn o. Majority ẹni tí ń pariwo lórí internet, ẹlòmíì ò ní interest kan. Mo ti sọ́rí bí wàásí kan tí mo ṣe kọjá pé kí ló dé àwa mùsùlùmí tó jẹ́ pé ẹni tó bá láyà tó lè attack eléyìí, sọ̀rọ̀ sílẹ̀, ó lágbà pé ń la fáa gidi. Abba id'u ila sabili rabbika bil hikmatin wal mau'izatin hasana. Call unto the way of your Lord with wisdom and good admonition. Ọmọ ìyá mi, Ìmáàmù Àgbà Ògbómọ̀ṣọ́, ó yé yín ju tí mò ń wí yìí lọ. Ẹ rọra yín fáwọn tó yẹ kẹ́ ẹ rọ̀ fún. Bọ́tà bá pọ̀ jù, èèyàn máa múnú ọ̀tá sọ̀rẹ́ ni. Àdìjọ́ òpè a máa pọ̀ta o. Ọmọ ìyá mi, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, igi súnmọ́gi lọ́bọ̀ fi ń pera ẹ̀ lólókìtì bí ọ̀bọ òsì. Tígi bá jìnnà síra wọn, ẹ mọ̀ pọ̀ lẹ̀ lọ́bọ̀ o. Ọ̀bọ ò lágbára kan kọjá kófò mọ́gi kọjá mélè kọjá mélè. Táwọn èèyàn tá a fi ṣègi tí wọn bá ti jìnnà sí wa, kò ní ságbára mọ́. Mo fi ọlá Ọlọ́run bẹ̀ yín, ẹ yọ ọ̀dà fún wa káríjà ìparí. Bàbá wa Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́, káábíyèsí, ẹ̀mí yóò gùn dọjọ́ alẹ́. Ẹ yọ ọ̀dà fún wa kárọ̀rọ̀ yìí yanjú. Ẹ̀yin ẹbí ìmáàmù Tọ́lé Alógbómọ̀ṣọ́, ẹ yọ ọ̀dà fún wa kárí yín bá sọ̀rọ̀. Council for Islamic Preacher, à ń bọ̀ wá sílùú Ògbómọ̀ṣọ́ lẹ́yìn Ramadan lábẹ́ àṣẹ Rọ́bì Tátòlè Àhímà. À ń bọ̀ lábẹ́ àṣẹ bàbá wa Rọ́bìtà. À ń bọ̀. Tá a bá dẹ̀ ibi a bá bá dé, á fún bàbá Rọ́bìtà lábọ̀. Kódà bá ìgbésẹ̀ yẹn rán wa nígbà tá a ti wà pẹ̀lú wọn yẹn, á mọ̀ fún wọn ní respect pé àwọn náà ní ẹni wa. Ìmọ̀ràn tí wọ́n bá dẹ̀ fún wa, a gbọ́dọ̀ tẹ̀lé. Nítorí náà, Council for Islamic Preacher, a ní gbogbo àfáà tó jó ní wàásí ọ, kí n sọ pé 50% àfáà tó jó ní wàásí ilẹ̀ Yorùbá ń ló wà níbẹ̀. Bàbá wa Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ó máa ń fẹ́ já sísọnù nígbà míì. Bí kókó bá ń fẹ́ ní lẹ́fẹ̀ẹ́, ẹ̀yin àgbàlagbà lẹ́pọ̀wé, a kì í jorí ìmọ̀dò, a sì máa ń jorí ìmọ̀dò, a kì í dáwùjọ pọ́npọ́n ni, a sì máa ń dáwùjọ pọ́npọ́n. Èèyàn mọ̀ wọn ara ẹni. Ọwọ́ pẹ́ ti jẹ́ lẹ́sìn Christianity yẹn àtàwọn tó ṣẹlẹ̀ kẹ́ ẹ tó dórí ipò ọlá, mo mọ̀ pé ń ló jẹ́ kẹ́ ẹ dákẹ́. Ọba tó ní yóò dúró tì yín, ọba tó ní yóò dúró tì yín. Ẹ dákun, ẹ yọ̀ọ̀dá fún wa kárọ̀rọ̀ yìí yanjú. Á gbìyànjú ẹ̀ bọ́lọ̀ ń bá kádàrà pé lọ́dọ̀ wa ni ó ti yanjú. Tó bá dẹ̀ jẹ́ pé lọ́dọ̀ kóòtù àtijọba náà ni ó ti yanjú, Ọlọ́run ní jẹ́ kí Islam ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ó bàjẹ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, khutba yín máa ń tú yàn lára, khutba yín máa ń nítumọ̀ nínú ayé. Pẹ̀tẹ̀ kọ̀ọ̀kan ẹ máa dẹ̀ díẹ̀díẹ̀. Tó bá ti le jù ńgbà míì náà, gbogbo àwọn tí wọ́n ń pariwo sánà lẹ́nìí, wọ́n lè padà wí nǹkan míì lọ́la. Ọlọ́run ní jẹ́ káyé wí tí ọ̀dà nínú ayé yín. Mo fẹ́ràn yín, mo wá fẹ́ràn gbogbo àfáà tí ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́, nítorí pé màmá tó bí èmi, Ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ nìyá mi. Ògbómọ̀ṣọ́ nìyá mi, ò dẹ̀ fi Ògbómọ̀ṣọ́ ṣeré dọ̀la. Tó o bá fẹ́ kínú ẹ̀ ó dùn, rán létí orin ìlú Ògbómọ̀ṣọ́. Bó ṣe darúgbó tó ìsìn lórí tí ó máa jó yìí. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, Ọ̀yọ́ Aláàfin ò ní dàrú, Ìbàdàn ò ní bàjẹ́ láéláé, Òkè Ògùn ọmọ bẹ títí láé. Gbogbo tí ń jẹ́ Ọ̀yọ́ State tó fi dé Bàràpà, gbogbo alámọ̀ bẹ nínú àánú Ọlọ́run. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú nígbà tí yín àṣeyọrí tẹ́ ń ṣe bọ̀, Ọlọ́run ó bá mi crown rẹ̀ fún yín pẹ̀lú àṣeyọrí tó jà àṣeyọrí lọ.